My name is Ọ̀túnba Fọláṣadé Adúnní Adéṣọyè. Ọmọ bíbí inú Ìjẹ̀bú Òde ni mí. Gbogbo orígun mẹ́rẹ̀ẹ̀rin mi, Ìjẹ̀bú Òde ni. Ọmọ Àràgà ni mí lókè Jàsí. Màmá mi, ọmọ Ṣọ̀tẹ̀ ni wọ́n nílé Balógun. So ìlú yìí gangan náà forí mi sọlẹ̀ sí, ibi náà bí mi sí. I was born, bred and buttered in Ìjẹ̀bú Òde. Ká lọ sórí ilé Adéṣọyè. Àwa ilé bàbá tèmi, number 1 Òkèjàsí Street. Ilé bàbá ọkọ mi, 29 Òkèjàsí Street. Ibẹ̀ ni mo dàgbà sí. A máa lọ ń ṣeré ńlé wọn. Lóòótọ́ mi ò dàgbà láti bá Balógun Ṣọ́yè láyé, but a gbọ́ gbogbo dáadáa tó ń ṣe. Ní àdúgbò wa, wọ́n máa ń ròyìn wọn fún wa. Wọ́n máa ń sọ bọ́n ṣe ṣe pẹ̀lú àwọn èèyàn tó ń ṣe máa pé kò sẹ́ni tó máa wọnú ilé wọn tó bá bẹ́kún wọlé tí ò ní bẹ́rìn jáde. Nǹkan tá a gbọ́ nínú ilé Balógun Ṣọ́yè kí n tiẹ̀ tó pàdé ọkọ mi rárá, lèmi ti lọ ń ṣeré nílé Ṣọ́yè. Even gbogbo àwọn ẹ̀gbọ́n ọkọ mi tán jẹ́ ọba kan wọn tán jẹ́ ọmọ ìyá wọn, wọ́n mọ̀ mí bí ẹni mowó torí ibi tí mo ti máa lọ ń ṣeré ni. Ọmọ kan ẹ àbúrò èèyàn kan tiẹ̀ wà ńgbà yẹn, Ábìdà la máa ń pè, ó ti kú, kọ́lọ́run fọ̀run kẹ́. Ó jẹ́ bí ọ̀rẹ́ mi, so ó jẹ́ kí n máa lọ lé Ṣọ́yè gan. So nígbà táwa ń kékeré, àṣà ilé Ṣọ́yè ṣáà jẹ́ ibi tó yẹ pé ibi tí màá ti lọ ń ṣeré torí ṣe mọ̀, it's a very big compound, it's very big, so a máa lọ ṣeré, a máa lọ ṣe gbogbo ẹ̀ kó tó di pé mo wá pàdé ọkọ mi. Ìgbà tí mo wá pàdé ọkọ mi, bí eré ni, it was Christmas time. Wọ́n máa ń pè kinní kan ní try your luck, a máa ń ṣe nígbà yẹn, wọ́n máa ń pè, so a kàn ń ṣe try your luck yẹn. Àwa máa ń ṣe ń ta wájú ilé wa because àwa náà ò kì í jáde, à mix púpọ̀ ládùúgbò torí màmá wa strict gan. So àwa ń ṣe try your luck yẹn, bí ṣe rọ́kùnrin náà bó ṣe dé nìyẹn, ló wá bá wa ṣe try your luck. Mi tiẹ̀ mọ̀ tètè mọ̀ pé ọmọ Ṣọ́yè ni. So mo ta tí wá ṣe ń sọ̀rọ̀ ṣàlàwá ní conversation, ló wá ló ń gbé ìgbà Ṣọ́yè. Mo ní, "Ah, bó lẹ́yìn ń gbé?" Ló bá ní, "Ah, Èkó lòun, ọ̀dọ̀ àwọn, apparently àwọn ọ̀dọ̀ àwọn sisters ẹ̀ lòun ti gbé láti kékeré because he lost his dad at a very young tender age. So àwọn ẹ̀gbọ́n, àwọn ọmọ daddy wọn, wọ́n ti mú òun láti kékeré, wọ́n ti mú lọ síkò. So I think that was the first time. Tí n bá ní exaggerate, maybe I was like 14 or 15 years old because mo wà ní secondary school. Mo wà bóyá form 3 or form 4 mo pàdé ẹ̀. So one thing led to another, we got talking, he was coming, wọ́n wálé, wọ́n wá sọ́dọ̀ wa. I like him. A ṣáà béèrè àtàníyàn wa lọ gẹ́gẹ́ bí màá lọ́lé wọn náà, máa wálé máa bàbá mi máa ní, "À, ọmọ Ṣọ́yè, ọmọ Ṣọ́yè, onílé gogoro bí ilé Ṣọ́yè kìíní." Gbà tó yá jókòó, màámi wá pè mí pé ọmọ Ṣọ́yè tó ń wọ ẹ wá yìí kó ń fọ òde gan ọ̀ràn kó ń wá. Mi ní kí ló ń wá báwo, kí lẹ́mí pé kí ló ń wá? Mi ní ọ̀rẹ́ mi ni. Màámi ní ọ̀rẹ́ ẹ̀ bíi ti báwo? Ah, èmi mi fẹ́ wàhálà ilé Ṣọ́yè o, ilé kinní kan ti pọ̀ níbẹ̀ o, kinní kan kinní kan. Mo ní màámi, ọmọ kékeré ni wá, ọmọ sì ń bọ́ ọmọ ṣeré ni. So Ọlọ́run ló mọ nǹkan tẹ́dá ọmọ. One funny part, jọ́kùn àwa fẹ́ lọ bàtà parí school cert wa, àwa fẹ́ lọ. Actually, we did not discuss it, but I think he told me, bóyá ó sọ fún mi, èmi náà ó wá sọ pé òun fẹ́ lọ retake papers òun because ìgbà yẹn wọ́n release result tèmi ni. So when I didn't get my school cert result, so mo wá ní, ah, mo wá ní èmi láti lọ retake. So I was going to Abeokuta, Abeosec, Abeokuta Continuing Education Center. Bá a ṣe dé garage, èmi àti màámi, bá a ṣe rí ọkọ mi níbẹ̀ ni, ah ah, màámi ní, "Ṣé ẹ tún jọ ń lọ? Ẹ tún jọ ń lọ Abẹ́òkúta?" Mo ní, "Ṣé ẹ béèrè lọ́wọ́ ẹ̀ náà, kí lọ́ka tún jọ ń lọ báwo?" Mo ní màámi, ó ń lọ, òun fẹ́ lọ sí school tèmi náà lọ school tèmi ṣá. But at that time it did not work, but we give glory to God. We tried, kò work láàrin àwọn méjèèjì ṣá, nǹkan one thing or the other ṣá ṣẹlẹ̀, we broke up and everybody went their different ways before we now finally came back. Along the line, it happened again, it didn't work. But to the glory of God, about almost 15, 16 years ago, we came back. And God has been faithful. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Here we are today. So, lọ́rọ̀ ní, to cut the long story short, Balógun Ṣọ́yè, mi ò rí èèyàn kan Jẹ̀bú Òde tí ò sọ̀rọ̀ wọn ní dáadáa. Mi ò rí lè tẹ̀lé wọ̀. Even màmá mi tó bí mi, wọ́n máa ń sọ pé yàtọ̀ sí ọ̀rọ̀ olóbìnrin dé o, wípé tí Balógun Ṣọ́yè ní o, wípé èèyàn dáadáa ni, because màmá mi ló ní Òkèjà sí yẹn lé ní. My mom is the eldest person because she's going to be 98 this year. Àwọn náà dàgbà jù tó jẹ́ pé wọ́n ṣì wà láyé nínú ní Òkèjà sí yẹn. So màámi, torí mo tún délé, mo tún bi wọ́n pé kílẹ̀ tiẹ̀ lè sọ fún mi nípa Balógun Ṣọ́yè. Màámi ní kò sí nǹkan táwọn lè sọ nípa ẹ̀ ju pé èèyàn dáadáa ni, yàtọ̀ sí pé kakóbìnrin ká ṣe pé téèyàn bá dẹ̀ ti lówó, dandan náà ni bóbìnrin ò bá wóbìnrin, obìnrin á wà wípé. So yàtọ̀ sí ìyẹn o, pé ọmọlúàbí ni. Gbogbo ẹni tó bá bá ṣiṣẹ́, wípé wọ́n máa ń rí àlùbáríkà tó dá lára ẹ̀. O ò lè bá ṣiṣẹ́ kó má kọ́lé, o ò lè wà pẹ̀lú ẹ̀ kó má rí, kó má mọ̀ yàtọ̀ nílé ayé ẹ̀. So may God grant him Aljana Firdaus. Iwájú wọn ti dá, ẹ̀yìn wọn pàápàá ò bàjẹ́ o, wàláì, torí it takes a great man and it takes a godly man kí ẹ̀yìn ẹ̀ lè dá tó yìí. Mi ò tiẹ̀ rírú ẹ̀ rí, nítorí pé níjọ́ ta ṣe tí when my husband turned 60, 50, tá a ṣe kinní fún wọn, tá a ṣe tó ṣe 50 years tó ti kú, because I remember tá a ṣe 50 years remembrance wọn, because I think he died few days before my husband was born. So even Kábíyèsí Àwùjalẹ̀ gan sọ pé, ah, ayé Ṣọ́yè yìí ń wọn àwọn, nítorí pé kéèyàn kú káyé ẹ̀ sì tún dà tó yìí. Gbogbo àwọn ọmọ estate tó filẹ̀, wọ́n sì ń pín owó ń bẹ̀ dọ́là. Gbogbo ń tẹrí tán ràn nílé Ṣọ́yè yẹn lórí owó bàbá yẹn ni o. And I thank God for the life of my husband because he stood so far. In fact, I'll tell you, máa sọ fún mo ní tó bá yẹ pé lóòótọ́ Islam sọ bẹ́ẹ̀, tó bá yẹ pé reincarnation wà ní, I'll tell you, maybe my husband is Balogun Ṣọ́yè, maybe not in other aspects, but he's because he's so passionate about this man. Ó máa sọ fún mi pé, "Ah, darling mi, máa yìí mi mọ̀ rí, mo ti rí dáadáa ẹ̀. Gbogbo ibi tí n bá dé báyìí, tí n bá dárúkọ bàbá mi, wípé wọ́n máa attend sí mi dáadáa." Even if I gave me an example, ibi kan tó lọ, bóyá lọ́sùn State, bóyá nífẹ̀ẹ́, ó lóun wọ bẹ̀ báyìí, máa náà ń ta mọ́tò, ó fẹ́ lọ gbaṣẹ́, then he was into aluminium and everything. Ó ní bóun ṣe dé báyìí, tóun sọ pé ọmọ òun Gbóyèga Ṣọ́yè, wọn náà ní Ṣọ́yè wo ni tiẹ̀? Wọn náà ní Ṣọ́yè Ìjẹ̀bú Òde kan náà ni. Ó lẹ́sẹ̀kẹsẹ̀ wọ́n fún òun níṣẹ́ yẹn. Ó ní so, ó ní pé so òun ò tiẹ̀ lè, òun ò lè ṣe anything ju pé àfikún òun máa gbórúkọ bàbá. He is very passionate. Mi mọ̀, ó máa ń jẹ́ lọ́kàn, ó máa ń dùn lọ́kàn ni pé bàbá yìí, legacy yẹn sẹ̀ kò lè parẹ́, legacy yẹn sẹ̀ òun fẹ́ maintain ẹ̀ so that kò ní. So I'm not surprised bó ṣe di ọtí Òsì Balógun, because it's not about the title for him, it's about bring that legacy back to the family, and that's what he has really been clamoring for. Like ẹṣin gígùn náà pé like for some time wọn gẹṣin, because àwọn ẹ̀gbọ́n wọn, wọ́n kú, a lot of things happened. He came back, he said no, I like to bring gbogbo kìíní back, and honestly, he has done really well and he has brought so much glory to the family, and I thank God for his life. Just like I mentioned, just like I said earlier on, my husband, my father-in-law, Balogun Shoye, late Balogun Fasasi Adeshoye, he brought so much effigy, like we call it now, and glamour to this horse riding. Tẹ bá rí wọn lójúde ọba in those days, àwọn ò sí láyé o, but agbọ́nù tán, àwọn màmá wa sọ fún wa wípé Balógun Ṣọ́yè, in fact, the way tó ṣe ń gbẹ, and that's why my husband, Òsì Balógun of Ìjẹ̀bú-Land, Adégbóyèga Adéṣọ́yè, that's what he's doing now láti make sure pé kíní ìṣe òun. Mo sọ pé reincarnation ni, I don't know if it's real or not, but ìgbà tí Islam ti sọ pé kò sí reincarnation, but then I honestly, it's just like he wants to be like his father, like doing exactly what the father is doing. Ọlọ́run á dẹ̀ máa kún lẹ́yìn, Ọlọ́run á máa dúró tì, Ọlọ́run á wà pẹ̀lú ẹ̀.